Ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Olódùmarè, ìbàrẹ̀ alápá ńlá tọ́sọ̀lé ayé ròkìnníwọ̀n ẹ̀yà Júdà, ọba tí máa ń gbani nígbà táyé bá kọni sílẹ̀. Ah, Olódùmarè o, Olódùmarè o, Olódùmarè o, ẹ má jẹ́ ń tàn yín, kò sẹ́ni tá a lè f'Olódùmarè wé. Ṣé bóun lọ́ba tó ráyé tó rí gbogbo ọ̀run pátápátá, òun lọ́ba tó lókè tó nílẹ̀, tó dá òkè tó dálẹ̀, tó dá gbogbo tí rákò lórí ilẹ̀, tó dá gbogbo ẹja pátápátá tí ń bẹ nínú ibú, ó dá gbogbo ẹyẹ sójú ọ̀run tí wọ́n ń fò tí wọn ò sì lè forí lugi. Olódùmarè ńlọba tó lóhun gbogbo lódùlódù, ẹ̀rù jẹ̀jẹ̀ alábẹ́nú àǹṣáṣí, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé àìnípẹ̀kun. Ẹ̀kẹrin nínú náà léru, ẹ̀kẹta nínú túbú, ẹ̀kejì nínú òkìnnìún. Kábíyèsí rẹ Olódùmarè, ọba tí fọba jẹ, ọba tí rọba lóyè, ọba tó ti wà káyé tó wà, Olódùmarè tí ń bẹ nígbà táyé ń bẹ, ọba mi àgbà tí ọmọ wà nígbà táyé ò ní sí mọ́. Ẹ ń bá ṣe tí ọba fi tó Olódùmarè ṣe, ẹ bá sọ fún tọ̀hún pé ó ti kú nígbà tó rò pé òun wà láàyè. Lẹ́yìn Olódùmarè kò tún ṣẹlòmíì, Olódùmarè náà lọ́ba tó tún kù. Olódùmarè o, àmọ̀ tó ọ̀ṣẹ́ o. Ọba tí ń pani lálẹ́ títí jí ní pẹ́pẹ́pẹ́ bílẹ̀ bá ti mọ́ láàárọ̀. Kábíyèsí rẹ Olódùmarè. Olódùmarè o, arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ lo gíláàsì. Olúwa ni olùṣọ́ àgùntàn tèmi, èmi kì yóò ṣaláì ní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́, ó ń tu ọkàn mi lára, ó mú mi lọ sípa ọ̀nà òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀ nítòótọ́. Bẹ́ẹ̀ mi tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kankan. Nítorí tí ìwọ Olódùmarè wà pẹ̀lú èmi, àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi níṣẹ́jú àwọn ọ̀tá tèmi. Ìwọ dà òróró lé mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú báyìí náà ni ọmọ tọ̀ mí lẹ́yìn títí ọjọ́ ayé tèmi gbogbo, èmi ó sì máa gbé ilé Olúwa láé àti láéláé. Àmín, àmín, àmín. Olódùmarè, ìbàrẹ̀ Mẹ̀sáyà. Ẹ bá ní òṣù Olódùmarè bá ń sọ fún tọ̀hún, ẹnu ti pàdánù ọpọlọ fún ìdí èyí. Gbogbo ipò tá a bá wà nílé ayé, ẹ jẹ́ á máa yin Olódùmarè lógo.
Dákun má má pa oore Ọlọ́run mọ́ra. Olúwa má ṣe ẹ́ lóore o. Dákun má má pa oore Ọlọ́run mọ́ra. Má pa mọ́ra bẹ̀rẹ̀. Iná Olúwa má ṣe ẹ́ lóore o.
Mo sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ nílé lóko lẹ́yìn odi pátápátá pé gbogbo oore tó Olódùmarè bá ṣe fún wa, ẹ má jà máa pamọ́ra, ẹ já máa fìyìn fògo fún Olódùmarè. Olódùmarè tó dálé ayé, tó dá ọ̀run, tó dá àwa èèyàn tí rákò lórí ilẹ̀, má jẹ́ ń tàn yín, kò ní nǹkan méjì tí ń retí látọ̀dọ̀ wa jù pé ká máa fìyìn fògo fóun.
Olódùmarè ńlọba tọ́pẹ́ yọ sí. Olódùmarè ńlọba tó yẹ ká máa fọpẹ́ fún, ká máa fìyìn fún ní gbogbo ipò tó bá dá wa sí sílé ayé tá a bá wà yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ dákun, ẹ jẹ́ á máa mọ rírì oore tó Olódùmarè bá ṣe fún wa. Ẹ ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé ẹni tó ṣe ni lóore tí ọ̀dọ́ pẹ̀sì ló dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. Ẹ má jẹ́ ń tàn yín. Ẹni tá a bá sì ṣe lóore ẹgbẹ̀fà fún ni tí ọ̀dọ́ pẹ́ ọgbẹ́ gidi ni gbèjé ni. Olódùmarè o, èmi àdìtú ọ̀rọ̀ mo fìyìn fún.
Èmi ni bàbá òye. Èmi ni bàbá òye. Èmi, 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 èmi.
Lẹ́yìn Olódùmarè kò tún ṣẹ́lòmí, Olódùmarè ló tún kù. Mo wá fìbà, mo yin ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ mi pátápátá, nítorí pé ẹ mú owó yín, ẹ fi ń ra dátà, ẹ fi ń wò mí àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Iná ò ní tán wo yín láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀, ó yá, mo ti dé o, mo dé káàbẹ̀ bó fẹnu ọkọ̀ ṣẹlẹ̀, mo dé sí yín lọ́rùn lónìí. Ó yá, ẹ wá nǹkan kẹ́ ẹ fìdílé, ẹ gbàpò tí yín, ó yá, mo ti dé. Ẹ ti ní gbogbo ìgbà tí n bá ti ké pè yín lẹ́mọ̀ọ́ dá mi lóhùn. Mo wá pè yín, ó yá, ẹ sáré tètè kẹ́ wá jẹ́ mi ní o tèmi. Èmi ò pè yín fún kú, wọn ò sì pè yín fárùn. Láṣẹ Èdùmàrè, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá tí ń gbọ́ mi, tí sì ń wò mí nílé lóko àti lẹ́yìn odi. Ẹ mọ̀ ní báwọn kú bájá ṣe é kú tó ń tògóró. Ẹ ní báwọn wọlé bágùntàn ṣe wọlé tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ti bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá kó tó jíire, mo tún ti dé o. Mo ti dé, mo dé lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Mo ti dé. Ilẹ̀ Yorùbá yóò gbòmìnira láṣẹ Èdùmàrè. Ẹ ń bá sọ pé kí ilẹ̀ Yorùbá ọmọ gbòmìnira, ẹ ń bá sọ pé kí ilẹ̀ Yorùbá ọmọ tòrò, onítọ̀hún yóò sì bá wọn tẹ̀bà nílé ayé, yóò sì lọ wá ọbẹ̀ sí lájùlé ọ̀run. Tó ta ní rìnrìn àjò nítorí èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè kó nítọ̀hún ọmọ wálé mọ́. Ta lẹni tó ń jáṣejẹ nítorí mi, ìgbẹ́ ṣòróróró nídìí onítọ̀hún. Ẹni ń wẹ̀wẹ̀ òru nítorí mi, kó nítọ̀hún ó rìnrìn òwò ọjà. Ẹni gbẹ́bọ̀ ọ̀sán gangan, ẹ̀ṣọ́ fónítọ̀hún, ẹni kó forí ara rẹ̀ gbé. Odó jagun yán títí, odó òréré yán. Ìkòkò jagun ọbẹ̀ títí, ìkòkò òréré ọbẹ̀. Adé jagun orí títí, adé òréré ọba jẹ. Gbogbo ẹni bá ní kí n má ṣe rere, gbogbo ẹni bá ní kí n má jèrè iṣẹ́ ọwọ́ mi, ẹ bá ń sọ fún tọ̀hún, ẹni tọ̀hún ò ní jèrè, kò sì ní jèrè ọmọ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ojú tẹ fi ń wò mí ò ní relédè yìí, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ láṣẹ Èdùmàrè. Mo dé sílẹ̀ Yorùbá. Mo kí bàbá mi àgbàlagbà, grandpa, bàbá Professor Banji Akíntóyè. Olódùmarè ó túbọ̀ máa fún yín ṣe síwájú àti síwájú. Bàbá, èmi á máa pè yín ní under 18. Bàbá, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé yín ni. Ẹ pẹ́ bí pẹ́pẹ́ ṣe pẹ́, ẹ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Nígbà tí Yorùbá Nation bá jiná tán, bàbá, tá a bá gbàṣẹ àwa sókè, bàbá o, bàbá Bánjí Akíntóyè, àní dìde ìṣẹ́jú kan fún yín láṣẹ Èdùmàrè. Bàbá mi àgbàlagbà, ẹkùn ọkọ, bàbá o, mo kì í ẹkùn ọkọ Fúlàní, owó bàbá Dámì, aláṣẹ ìkejì òòṣà. Bàbá tí wọ́n ń tì sígbó tí sì ń tira ẹ̀ sójú ọ̀nà, ẹni tó lódùmarè rán sí generation tiwa nù. Bàbá mi àgbàlagbà, Chief Doctor Ambassador Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá, ẹ dákun, ẹ má bínú pé mo bá yín lóyè, mo pè yín lórúkọ. Ó kọlà àpọ̀ba aládé. Olódùmarè ọba tó ti dá yín látọ̀run, ó ti dá yín ní olórí. Ibi tí wọ́n bá sì ń pè lórí, ẹ má jẹ́ ń tàn yín, ẹnìkan èé fi bẹ́ẹ̀ jẹlẹ̀. Oore ọ̀fẹ́ tó Lódùmarè ti fún yín kò ní gbà á. Oore ọ̀fẹ́ tó jẹ́ pé kò sí nǹkan kan burúkú kan táyé lè ṣe tó lè ràn yín ni. Ipa ayé ọ̀sìn ní ka yín bàbá, ipa ọ̀tá ò ní ka yín, ipa lẹ́bọ lóògùn ò ní ka yín. Ẹni bá fi tiẹ̀ ẹlẹ̀ tí ń gbọ́ tẹni ẹlẹ́ni, Olódùmarè ọba ní bárù wọn gbọ́ tiwọn o. Bàbá mi àgbàlagbà, ewé ẹgẹ́lẹ́ níyìn, ṣe é mọ̀ pé àgbésọ́lẹ̀ lọ́mọdé gbéwé ẹgẹ́lẹ́? Wọ́n gbé yín gbé yín, wọ́n tún gbé yín tì. Olódùmarè ò ní padà lẹ́yìn yín. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá nù. Tó mo dé o, Ọwọ́ ọ̀tún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, n ò gbọ́dọ̀ ṣe kí n má fi ti yín ṣe bàbá bàbá nù yín. Ah, the great white lion, olóyè gan ọba pè yín yọ̀ ní white lion. Bàbá ó sọ pé white lion, white lion, white lion, the last man standing lèmi àmọ́ pè yín. Kóìkí Ọláyọmí, ẹ̀ní ṣìṣe, ẹ̀ní ṣìṣọ, ẹ̀ní ṣìjẹ, ẹ̀ní ṣìlẹ̀tẹ̀ láṣẹ Èdùmàrè. Mo kí yín o, bàbá lẹ́kìtì, Òmẹ́yọ̀, ọ̀gá mi àgbàlagbà, Yorùbá wuyì, masberia, mélòó mo fẹ́ kà nínú eyín Adépèlé, mélòó mo fẹ́ kà. Mo kí gbogbo yín ní Yorùbá Nation pátápátá, gbogbo ẹ̀yin Yorùbá Nation agitators tẹ̀ ń fọkàn kan ṣe tẹ̀ ẹ́ sọ máa lè tọ́jú ọmọ ọkọ nìyí. Mo kí gbogbo yín, ẹ̀kú bẹ́lẹ́dùwà ti pé orí. Mo kí gbogbo yín nílẹ̀ Yorùbá kò tó òjìrì, ẹ̀kú bẹ́lẹ́dùwà ti pé orí. Gbogbo ẹ̀yin kábíyèsí ọba lọ́ba, ládéládé àti lóyè lóyè tẹ̀ ẹjọ́ ọmọ ọkọ Yorùbá, mo kí gbogbo yín o, kábíyèsí o, kábíyèsí o, àfiyèsí kọ́dí ó pẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ kírùkẹ̀rẹ̀ ọ̀jẹ̀jẹ̀jẹ̀ kọ́dọ̀ kíní. Gbogbo ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá tó jẹ́ pórí àpèrè tẹ́ wà ń ibi tó yẹ kẹ́ ẹ wà náà lẹ wà. Olódùmarè ò ní padà lẹ́yìn yín. Adé ọ̀pẹ́ lórí, bàtà ọ̀pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ó sì jẹjẹjẹ lọ́wọ́, yóò sì dọ́kíní láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin ọba kọ́ba tẹ́ wà lórí àpèrè tí ó yẹ kẹ́ wà, ẹ má jẹ́ tàn yín, àwọn onílẹ̀ ti bínú ná àga tẹ́ wà, wọ́n sì gbiná mọ́ yín nídìí lèmi mo sọ bẹ́ẹ̀. Mo dé sí yín lọ́rùn. Wọn ò tí ì lọ sí àárín gbùngbùn ilẹ̀ Yorùbá báyìí, àmọ́ mo dúró lágbègbè Ìpókíà lógùn State. Ó ti tójọ́ mélòó kan tí mo ti ń ṣètò fún wọn níbẹ̀. Ìpókíà, Yewa, ntọ́ṣẹlẹ̀ láti Àgọ́ṣàṣá àti Ìpókíà, orí yín ọdún yín mo wà báyìí. Ní nǹkan bí àná ni mo tó wá mú ọ̀rọ̀ Adó-Odò mọ́, torí kábíyèsí ọba Adó-Odò, ọba tó yẹ lórí àpèrè tí wọ́n wà náà ni wọ́n sì wà ń bẹ̀. Orí àpèrè àwọn baba ńlá wọn ni wọ́n wà, àwọn ló yẹ kí wọ́n wà ń bẹ̀, wọ́n sì wà ń bẹ̀. Àmọ́ a rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé kábíyèsí wọ́n ti fẹ́ wọlé sí yín lára, àwa sì ti ṣe yín nígbẹ́rẹ́ pàkọ́ gẹ́gẹ́ b'Olódùmarè ọba ṣe rán wa. Àmọ́ bọ́ bá wù yín kẹ́ gbọ́, bọ́ bá wù yín kẹ́ mọ́ gbọ́, kò sẹ́ni táwa ò lè jáde fún. Bẹ́ẹ̀ bá ti dalẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ìtàn yín, ẹ wò mí dáadáa, èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, wọ́n jáde fún yín kábíyèsí. Bẹ́ẹ̀ bá dalẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá dalẹ̀ Adó-Odò, bẹ́ẹ̀ bá dalẹ̀ Ìpókíà, àwọn orírun baba ńlá yín, bẹ́ẹ̀ bá dalẹ̀ Ọ̀tẹ́ní, tẹ́ dalẹ̀ Aṣáde, ẹ jẹ́ ń sọ pàápàá gan, bẹ́ẹ̀ bá dalẹ̀ Ìwàyà Adodo, kábíyèsí, wọ́n jáde fún yín. Kọ́dà wọ́n tún sọ̀tàn yín. Gbogbo tẹ́ ẹ̀ fẹ́ kọ́mọ Yorùbá, kílẹ̀ Yorùbá gbọ́, tẹ́ ẹ̀ fẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà gbọ́, tẹ́ ẹ̀ fẹ́ kágbáyé gbọ́ ń pa yín, èmi yóò gbé yín jáde, ẹ wò mí dáadáa. Àmọ́ bẹ́ẹ̀ bá ṣe dáadáa, wà yìí náà lákéde yín pé kábíyèsí, a sì ti ń pọ́n yín lé. Kábíyèsí, ẹ pọ́n orí àpèrè tẹ́ ẹ wà lé, ẹ mọ́ gbàbọ̀dè, ẹ mọ́ torí owó kẹ́ ẹ tọmọ ìyá yín lọ́pọ̀. Kò sẹ́ni tó fẹjọ́ yín sùn wá. Àmọ́ ilẹ̀ Yorùbá kò tú òjíire làwa ń ṣiṣẹ́ fún. Bàbá sì ti ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá tá a ṣiṣẹ́ dápọ̀ ọ̀dọ̀ yín, bàbá rí nǹkan tí ọ̀dà tó jẹ́ pé ọ ti fẹ́ máa ṣẹlẹ̀, àwa yìí lè tì yín gbẹ́rẹ́ pàkọ́, torí pé ẹ̀ṣọ́ pọ́mọdé gbọ́n àgbàgbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ọmọdé làwa àgbà lẹ́yìn, àmọ́ ọmọdé náà máa ṣàgbàlagbà ń gbẹ́rẹ́ pàkọ́. Nígbà tẹ́ ẹ bá ti gbé wa sílé ayé tán, ẹ̀yin lẹ́ẹ̀mọ́ kọ̀ǹtró wa. Nígbà bá táàyè kan táwa náà bá ti tójú bọ̀ wá lókùn tá a mọ̀ kọ̀ǹtró yín. Kábíyèsí, bàbá sọ̀rọ̀ fún yín. Bí n bá fẹnu mi gómìn fún yín, ẹ mọ́ gbà á, ó ṣeé ṣe kẹnu mi ọmọ rùn. Àmọ́ kábíyèsí o, bí n bá sọ pé náà ń jó lórí omi, ẹni ń lọ bè kí n lọ kérú ẹ̀ wá, wọn sì kó fún yín. Kábíyèsí Adó-Odò, wọn ò tí ì dákọ yín. Nígbà tí n bá fẹ́ jáde fún yín, wọn ò dákọ yín. Àmọ́ wọn ò gbàdúrà kí n jáde fún yín, torí wọn ò tí ì jáde fàgọ́ ṣàṣà rí. Gbogbo ètò tí mò ń ṣe pẹ̀lú àwọn àgọ́ ṣàṣà, eré la fi ń ṣe, àwàdà ni. À ń ṣàwàdà fúnra wa ni, a sì ń ṣínra wa ń gbẹ́rẹ́ pàkọ́ pé ká mọ̀ jáyé fàmílétè kí n tutọ́ mọ́, ká jẹ́ kíjà àárín èèyàn méjì kó parí. Àmọ́ báwa yìí bá ilé jáde tán, mo béèyàn kan sọ̀rọ̀ lára wọn, ẹnìkan sọ fún mi pé mo kọlà sóhùn, mo kọlà sóhùn lóòótọ́. Bẹ́ẹ̀ bá wò mí dáadáa, ìdá tó Lódùmarè ọba dá èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ohun 16 lolódùmarè ọba fi ta ń lọ́rẹ.
Ó ṣeé ṣe kẹ́ ẹ rí mẹ́ta nú àwọn ohun ọ̀hún tó kọlà síbẹ̀. Ẹni tó sọ pé mo kọlà sóhùn, ìjọ tó ti sọ lọ́rọ̀ náà ti wà nínú mi. A sì jọ sọ̀rọ̀ dáadáa lẹ́yìn ìgbà náà, àmọ́ ọ̀rọ̀ náà ò tí ì tán nù mí. Ó ní mo kọlà sóhùn, mo gbà pé mo kọlà sóhùn. Àmọ́ tó bá ṣe é ṣe bólódùmarè bá pè bẹ́ẹ̀, wọ́n jáde fẹ́ni ọ̀hún, á sì jọ jáde fúnra wa. Yọ́ sì mọ̀ bóyá mo kọlà sóhùn lóòótọ́ àbí wọn ò kọlà sóhùn. Ẹ má jẹ́ ń tàn yín. Ifẹ̀, ibi tójúmọ́ ire ti mọ́ wá káàkiri jákèjádò gbogbo àgbáyé lèmi ti jáde wá. Mo kí wọn ní Yàkóyó Ọ̀tàmọ̀kùn, Yàkóyó, Yàkóyó lórígbó, ìlú mi nù. Ibi tí bàbá tó bí mi lọ́mọ ti jáde wá nù. Wọ́n sì tẹ̀dó sílùú Tọ̀nkẹ́rẹ́. Kò sí nǹkan kan tí mo lè ṣe nígbèésí ayé mi tí wọn ò gbọdọ̀ má fi ti Tọ̀nkẹ́rẹ́ ṣe, torí bẹ́ẹ̀ ni mo dàgbà sí. Tọ̀nkẹ́rẹ́ o, ìlú mi, ìlú olómìnira. Tọ̀nkẹ́rẹ́ Olúwatẹ̀dó, ìlú tó ti wà tipẹ́tipẹ́, ìlú tó lódùmarè ọba yọ́nú sí, ìlú tó jẹ́ pé àlàáfíà níjọba níbẹ̀, ìlú tó lódùmarè ọba tó fún wọn lómìnira pípé lọ́sùn State. Mo kí gbogbo yín, ẹ kú bélédò àti pé ó rí. Ilẹ̀ Yorùbá kóòtù òjíire yóò sì gbà láfíà. Ilẹ̀ Yorùbá làwa ń jà fún, ẹ má jẹ́ ń tàn yín. Àwọn baba ńlá baba wa ti jà, wọ́n ti kó wọn lẹ́rú. Àmọ́ àwa la jà fáwọn ọmọ wa. Èyí ṣe pé àfaramọ́jọba tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, torí bàbá wa ní bẹ́ńbẹ́. Àmọ́ a gbọ́dọ̀ sín bàbá wa gan nígbẹ́rẹ́ pàkọ́. Bí bàbá bá ṣe tí ọ̀dà wa yìí, ó sọ pé bàbá ń tẹ̀ ń ṣe yìí, ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Kò síkú tí ó pàgbà tá à ní bá kó lórí ẹ̀ ń bẹ̀. Àní kú síbi tá a bá wí sí, ẹ má jẹ́ ń tàn yín. Kò sẹ́ni tá a lè jáde fún. Bẹ́ẹ̀ bá mú wa mú wa títí, bẹ́ẹ̀ bá rí wa mú, Olódùmarè ló sọ pásìkò wa tó. Àmọ́ bí àṣẹ ilé ìbò, nobody can bring me down. Ẹnìkan ò lè mí mi wálẹ̀ o. Àfi Olódùmarè bá násìkò tó, ẹ má jẹ́ ń tàn yín. Bẹ́ẹ̀ bá kàn ń ṣe ẹ̀ ń ṣe lásán ni. Ẹ ń bá ń tọ́ àṣẹ ńlá nítorí tèmi, ẹ má jẹ́ ń tàn yín. Gbogbo yín onítọ̀hún nínú 32, mo ní 28 ó wọ̀ ń bẹ̀, yóò kú mẹ́rin. Mẹ́rin tó kù lÓlódùmarè ọba ń filẹ̀ fọ́ńtọ̀n tí ó fi máa jẹran. Àwọn onítọ̀hún wà lọ láti inú wá, bí ọba sọ̀rọ̀ yọmọ sí ayé òní gbọ́rọ̀ onítọ̀hún mọ́. Ẹ má jẹ́ ń tàn yín. Olódùmarè ọba ńlọ́pẹ̀ wá tó rán wa níṣẹ́, ọba tí èyí sì í péyàn kọ́mọ́ fàyà tì ní. Olódùmarè bá péyàn tó rán yàn níṣẹ́, Olódùmarè a sì dúró tó onítọ̀hún gbágbágbá. Onítọ̀hún a sì máa ṣe nǹkan ní abẹ́ oore ọ̀fẹ́ Olódùmarè gẹ́gẹ́ bí àwa ti ń ṣe. Olódùmarè ò má padà lẹ́yìn èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹ má jẹ́ ń tí ì lọ sípò kí ẹ jẹ́ ń kọ́kọ́ dúró lágọ̀ọ́ ṣàṣà. Àgọ́ ṣàṣà nílé Ànàgó, gbogbo ẹ̀yin ọmọ àgọ́ ṣàṣà, mo kí yín o. Ẹ kú bélédùwà ti pé ó rí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ wà ní gbogbo àgbáyé pátápátá. Mo sọ fún yín pé n tó bá ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ìpókíà local government lásìkò yìí, wọn ò ní jẹ́ kétí yín ọ́ di sí, wọn máa fi tó yín létí nígbàkúùgbà ní gbogbo àsìkò. Ìpókíà àtàgọ́ ṣàṣà, ẹ jẹ́ n kọ́kọ́ dúró lágọ̀ọ́ ṣàṣà. Ní tí ń ṣẹlẹ̀ lágọ̀ọ́ ṣàṣà lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ẹ mọ̀ pa ní ọ̀rọ̀ lọ́balọ́ba ń bẹ ń bẹ tí ń ṣẹlẹ̀? Wàhálà ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ olóṣèlú níbẹ̀. Kí apani ká sunlé ká ṣe gbogbo ẹ̀, ó ní wàhálà tí ń ṣẹlẹ̀ lágọ̀ọ́ ṣàṣà. Àmọ́ mo sọ nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àná ni mo ti ń gbọ́ wọ́n sọ pé wọ́n ń pè pálàáfíà. Wọ́n ní DPO tí ń bẹ nípòkíà, wọ́n ní DPO ó pe mítìn pé àwọn àgbààgbà òun fẹ́ bá wọn ní mítìn bálàáfíà ó ṣe jọba nílùú. DPO àti DCO, ẹ̀yin méjèèjì lọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ yín báyìí. Ẹ wò mí dáadáa kẹ́ ẹ tún mi wò. Kò sí kú tí ó pàgbà tá à ní bá polórí ẹ̀ ń bẹ̀ mí, ó sòótọ́ ọ̀rọ̀ fún yín DPO. Gbogbo àwọn tí wọ́n ń gbé tí wọ́n ń arrest pátápátá, ọ̀dọ̀ yín ni wọ́n ń gbé wọn gbà kọjá. Ẹ̀yin fúnra yín lẹ́ direct wọn, lẹ́ transfer wọn lọ sábẹ́kúta. Àwọn mẹ́sàn-án kan ń bẹ tó jẹ́ pé pàṣẹ yín ni wọ́n fi wà látìmọ́lé lábẹ́kúta dì sìn di bá a ṣe ń sọ yìí. On the 25 ni wọ́n sọ pé wọ́n fẹ́ gba béèlì wọn. Bí wọn ò bá lè rí béèlì wọn gbà lọ́n the 25, DPO tí ń bẹ nípòkí àti DCO, ojú tì yín.
A jẹ́ pé èèyàn burúkú ayé àtọ̀run pátápátá gbà ní ẹ̀ kì í ṣọmọ Yorùbá, ẹ̀ ń ṣọmọ ọkọ Yorùbá. Bọ́ bá jẹ́ pé Yorùbá ni yín, àwọn tó ti wà látìmọ́lé láti ń lọ bí oṣù 6, wọ́n sì wà ń bẹ̀ ní ìsìn. Ẹ wá fẹ́ mọ̀ pé mítìn ìyà kan lẹ́yìn wọn, ṣó ṣeé ṣe ni? Ọmọ àwọn ẹni yìí ń bẹ láàrin ìlú. Lára àwọn tẹ́ ẹ fi sí àtìmọ́lé, ẹ má gbàgbé pé bàbá ń bẹ́nu wọn, ọmọ sì tún bẹ́nu wọn, wọ́n sì ń ríra wọn nínú prison tí wọ́n wà láìṣẹ̀ láìrò. Kí ni wọ́n ṣe nígbà tí wọ́n pààyàn tán sì lọ fẹ̀hónú hàn pé kí ló dé tẹ́ ẹ pààyàn, ẹ tẹ́ ẹ pa tẹ́mi ẹ̀ ò lè wà mọ́, kí lẹ ṣe lórí ẹni tí wọ́n pa? Ẹni tẹ́ ẹ sọ pé wọ́n pa yóò pààyàn ńkọ́, ṣèbí ń jayé orí ẹ̀ kiri ìlú báyìí ni. Àwa ò ní kẹ́ ẹ mọ́ni ọ̀hún kẹ́ ẹ tì í mọ́lé. Ẹjọ́ ò tọ́ sí wa, ìdájọ́ ò tọ́ sí wa lẹ́nu láti ṣe. Ẹ má mú ẹnìkankan, ẹ má tẹ ẹnìkankan mọ́lé. Ẹ tó pààyàn tó rẹ̀ lágbára láti mú ọ lágbára jù yín lọ, ọ lágbára jọ ọlọ́pàá lọ. Kódà ó lè pàṣẹ fún gómìnà Ògùn State Dàpọ̀ Abíọ́dún. Àmọ́ bọ́ bá wá rí bẹ́ẹ̀, agbára náà ló débẹ̀, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Kí ló wá dé tó jẹ́ pé àwọn tó wà lọ fẹ̀hónú hàn tí wọ́n sunlé, tó jẹ́ pé lẹ́yìn tí wọ́n sunlé tí wọ́n sun ọkọ̀ gan, wọ́n ti compensate wọn, àwọn lẹ wá lọ ń gbé lọ́tún lósì. Ẹlòmíín bẹ tó jẹ́ pé bí ọ̀bá lè dábẹ́kúta, 50,000, 100,000, 150, 200,000, 250,000 ni wọ́n fi ń gba béèlì wọn látàkàtà yín bàbá kẹ́ tó lè fi wọ́n lẹ̀. DCO Ìpókíà àti DPO Ìpókíà. Ẹ wò mí dáadáa kẹ́ ẹ tún mi wò. Nígbà tọ́rọ̀ wá rí báyìí, kódà mo lè ka èèyàn márùn-ún àbí mẹ́fà, ó jù bẹ́ẹ̀ lọ, àmọ́ mo lè ka èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ pé mo gbọ́ sí dáadáa. Wọ́n ṣe àárẹ̀ sí wọn wá sọ́dọ̀ yín, bẹ́ẹ̀ ṣe fún wọn lẹ̀, bẹ́ẹ̀ ṣe gbowó. Ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, nígbà tí ẹ wá gbowó tán, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ tán, ọ̀pọ̀lọpọ̀ tó ń bẹ tó jẹ́ pé transfer wọn síbẹ̀. Àwọn mẹ́sàn-án yìí, ọ̀tọ̀dọ̀ yín ni wọ́n ti dábẹ́kúta. Ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọjọ́ tí wọ́n ń ṣe ẹjọ́ nílé ẹjọ́ lábẹ́òkúta nílàró, ọjọ́ náà ni wọ́n lọ káwọn ẹni yìí mọ́ láwọn DSS, wọ́n sì gbé wọn àwọn méjì, Sunday Oyèrò Wọ̀tá àti Alhaji Fatai Isiaka tí wọ́n jẹ́ ọ̀gá àlú. Wọ́n gbé wọn. Ó ní iye ọjọ́ tí wọ́n lò lọ́gbà DSS. Gẹ́rẹ́ tí wọ́n fi wọ́n lẹ̀ tán, àwọn DSS náà wọ́n sọ fún Sunday Oyèrò gẹ́gẹ́ bí ọ̀dọ́ ìlú pé ó yá, lọ rèé ṣàtúnṣe nínú ìlú. Ẹni yìí sì padà sínú ìlú, ó sì lọ rèé ṣàtúnṣe. Gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa bá ń gbọ́rọ̀ mi, ẹ dákun, ẹ máa bá ń ṣíà prógrámù mi kó kan gbogbo àwọn tó yẹ kó kàn lára. IG gan wo prógrámù tí mò ń ṣe yìí. Kò síkú tí ó pàgbà tá à ní bápo lórí ẹ̀ ń bẹ̀. Lẹ́yìn Olódùmarè, kò sí tẹ́ ẹ fẹ́ ṣe. Bẹ́ẹ̀ bá ju Olódùmarè lọ lókù. Ẹ̀yin náà níyàwó, ẹ̀ sì bímọ, ẹ sì gbàdúrà kẹ́ ẹ jèrè àwọn ọmọ tẹ́ ẹ bí. DPO Ìpókíà àti DCO, ẹ̀yin mò ń bá wí, ẹ̀yin lọ̀rọ̀ mi ń lọ sọ́dọ̀ ẹ̀ dáadáa. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ gbọ́ mi, ẹ fetí yín gbéyàwó ọ̀rọ̀ lẹ́nu èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni. DPO àti DCO Ìpókíà, nígbà tẹ́ ẹ gbé wọn, tẹ́ ẹ gbé wọ̀tá, àtọ̀dọ̀ yín wọ́n ti wá gbé wọ̀tá. Wọ̀tá lọ rèé ṣàtúnṣe tí wọ́n ní kó ṣe nígbà tí wọ́n fi lẹ̀ lọ́gbà DSS. Ó sì káwọn èèyàn jọ, kódà wọ́n ṣe fídíò ẹ̀ tá a ní lọ́wọ́. Mo sọ fún yín, bí n bá sọ pé náà ń jó lórí omi, ẹbí ní kí n lọ rèé kérú ẹ̀ wá. Nígbà tí wọ̀tá ń ṣiṣẹ́ yìí lọ́wọ́, lára àwọn tó jẹ́ pé ṣe mọ̀ páwọn kan láàrin ìlú, bí wọ́n bá múyàn báyìí, bí wọ́n bá dùn lọ́bẹ lọ́rùn láàrin ìlú, kò sí tẹ́yìn ọlọ́pàá fẹ́ ṣe. Àwọn kan sì ń bẹ tó jẹ́ pé bí wọ́n bá fúnyàn ní pàṣán lásán láàrin ìlú, ẹ gbé wọn, wọ́n ṣẹ̀wọ̀n oṣù 6. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní ayé ní Nàìjíríà nù. Bẹ́ẹ̀ bá jìyà ẹ̀ nílé ayé, ẹ lọ jẹ́ lọ́run. Ẹ má jẹ́ ń tàn yín. Ẹ rò pé ẹ̀ ní kú mọ́, ẹ wojú ọ̀run rẹ̀ àbí pé ẹ̀ ní kú mọ́. Gbogbo wa la kú, gbogbo wa la ti dágbádá kú. Bẹ́ẹ̀ bá jẹ́ láyé, ẹ fìyálẹ̀ fáwọn ọmọ yín ni wọ́n ó sì jẹ́ ńgbà tẹ́ ẹ bá lọ tán. Ẹ wà lọ́mọ jẹ ti yín lájùlé ọ̀run. Àmọ́ bọ́lódùmarè bá fẹ́ ṣàánú yín, yóò jẹ́ kẹ́ ẹ jẹ púpọ̀ ẹ̀ ní ayé. Àwọn ọmọ yín ò ní lè jẹ púpọ̀ ẹ̀ nígbà tẹ́ ẹ bá lọ tán. Àwọn eléyìí tó jẹ́ pé wọ́n lè ṣe ohunkóhun tó bá wù wọ́n láàrin ìlú, kí nǹkan kan sì mọ́ tẹ̀yìn ẹ̀ jáde. Àrí fídíò ẹ̀ bọ́n ṣe ń fọ́ntá. Wọ́n sọ pé wọ́n ń ṣe, wọ́n napá, wọ́n naṣẹ̀ bí kọ̀ǹkọ̀ àtẹ̀mẹ́rẹ̀ tó ti nà wọ́n.
Wọ́n ranjú pé ìwọ tí màá fojú ẹ rí nílùú yìí, ò ní gbénú ìlú yìí pẹ̀lú wa, ò ní ṣe gbà, ò ní ṣàwo. Gbogbo wa la rí fídíò ẹ̀, àfi tẹ́ ẹ bá fẹ́ parọ́ ńlókù. A sì rí páwọn agbófinró látàbẹ́ yín náà lọ́wọ́ arrest ẹ̀. Kódà ọkọ̀ tí wọ́n gbé wá, tiny light ní Camry, brown colour ni, a ní lọ́wọ́ dáadáa, sì ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Kódà anáwòrán àwọn ọlọ́pàá tó wá gbé wọn, wọ́n sì wá gbé wọ̀tá lọ́jọ́ náà. Wọ̀tá ó sì jàǹpátá, ó sì tún tẹ̀lé wọn lẹ́yìn tó jẹ̀jẹ̀ jáde lẹ́nu lọ lábẹ́ àwọn DSS. Bẹ́ẹ̀ bá dá, bẹ́ẹ̀ bá dá dáadáa, Olódùmarè ọba ó tún dá. DPO àti DCO, pàápàá jùlọ DCO tí ń bẹ ní Ìpókíà, ẹ gbọ́dọ̀ sọ fún mi pé ẹ mọ wọ̀tá rí. Ẹ gbọ́dọ̀ sọ fún mi pé ẹ̀yin àti wọ̀tá ẹ̀ jọ sọ̀rọ̀. Èmi ò rí wọ̀tá sójú rí. Iṣẹ́ àlàáfíà, kálàáfíà ó jọba nílùú lèmi ń ṣe. Àmọ́ mo ti láǹfààní láti bá wọ̀tá sọ̀rọ̀ dáadáa. Kódà kò sẹ́ni tí ń bẹ nínú ìlú Àgọ́ṣàṣá tèmi ìyá àdìtú ọ̀rọ̀ Olódùmarè ò ti bá sọ̀rọ̀. Mo ti bọ́pọ̀lọpọ̀ èèyàn sọ̀rọ̀ lórí pé kílẹ̀ Yorùbá kó lè gbà túnṣe, kílẹ̀ Yorùbá ó lè dáa. Ẹ̀yin wá ń fọwọ́ agbára, ẹ fẹ́ máa fi balẹ̀ Yorùbá jẹ́. DPO àti DCO, kò síkú tí ó pàgbà tí àní bá kó lórí ẹ̀ ń bẹ̀. Wọn ò tí ì pariwo yín síta, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ pariwo yín ni o. Bẹ́ẹ̀ bá fẹ́ kí n pariwo yín, ọwọ́ ara yín lẹ́ẹ̀ ti fà á. Orílẹ̀-èdè tí mo wà, kódà mo lè mọ́ kú òun bẹ̀ tí wọ́n fi pariwo yín. Kódà mo sì lè wà lórílẹ̀-èdè bàbá ńlá bàbá tó bí mi lọ́mọ kí n pariwo yín. Kò síbi tá àti lè gbókọ yín jáde, mọ́ jẹ́ ń tàn yín. Bí mo ṣe ń ṣètò yìí, èmi nìkan kọ́ mò ń ṣe. Ẹ gbókọ yín ibi tí ọ̀yẹ́ ti gbọ́. Ọdún mélòó lẹ ti lò lẹ́nu sáfíìsì? Èmi yìí, mo ti ṣiṣẹ́ lábẹ́ ìjọba, ó ní iye ọdún tèmi náà lò. Nígbà tí n ò lè ṣe nǹkan tó jẹ́ pé kí n ṣe nǹkan tí ò dáa, torí bí wọn ò bá ṣe tí ò dáa, mo rí i pé wọn ò ní tètè lọ. Àti pé Olódùmarè ọba pè mí, ó rán mi níṣẹ́, ó ní kí n ṣiṣẹ́ fóun, mo fi iṣẹ́ ọ̀hún lẹ̀ ni. Bí ọba tọ́ sí yín, ẹ bẹ́ẹ̀ bá rí i pé kò bá ẹ̀kọ́ ò bá fojú mímu hàn, ẹ bá fiṣẹ́ lẹ̀ fún rara yín. Bẹ́ẹ̀ bá sì mọ̀ pé ẹ fẹ́ rìtáyà, ẹ bá fowókọ gidi lẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ kéèyàn pariwo yín, ẹ ṣe dáadáa. Àjẹ́ bẹ́ẹ̀, èmi yóò pariwo yín jáde o. DCO tí ń bẹ ní Ìpókíà, ọdún mélòó ló kù kẹ́ ẹ rìtáyà? Ẹ bá ṣe dáadáa, kẹ́ ẹ ṣe nọ́mà. Àti DPO, ọdún mélòó ló kù kẹ́ ẹ rìtáyà? Ẹ bá ṣe dáadáa, kẹ́ ẹ ṣe nọ́mà. Ẹ fẹ́ kówó jọ, ẹ fẹ́ kówó pamọ́ sílé. Sẹ́yìn lẹ́sìn náà, ẹ sì fẹ́ náwó ọ̀hún, ẹ fẹ́ farabalẹ̀ ná, ẹ sì fẹ́ káwọn ọmọ yín gbáyé kán gbélé ayé kán ṣayé re. Ẹ rántí pé Nàfíù Amósùn tí wọ́n pa èèyàn kan ló bí o. Ẹ rántí pé ó níyàwó, ẹ rántí pé ó lọ́mọ, ó sì fi gbogbo wọn lẹ̀ lọ́sàn-án kan òru kan. Ẹ jẹ́ ń ṣàdúrà kan fún yín, DPO Ìpókíà àti DCO. Ẹ ní fàyà àtọmọ yín lẹ̀, àwọn ọmọ yín ò ní fàyà àtọmọ ọmọ wọn lẹ̀ lọ́sàn-án kan òru kan o. Ẹ mọ́ ṣàmì, bí ẹ bá fẹ́ ṣàmì, ẹ ṣe dáadáa. Ẹ rántí pé àwọn kan ó ti ṣẹlẹ̀ sí wọn lágọ̀ọ́sàṣà tẹ́ ẹ dá sí. Bẹ́ẹ̀ bá dá sọ́rọ̀ àgọ́sàṣà lọ́nà tí ó yẹ kẹ́ ẹ gbà dá sí, ẹni tí ó yẹ kó jálè yín lórí ó jálè yín lórí o. Àmọ́ bẹ́ẹ̀ bá dá sí, bẹ́ẹ̀ bá ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe, Olódùmarè ọba àṣìyọ́nú sí yín. DPO, DCO, ẹ pè fún mítìn, ṣé lóòótọ́ ni? Bẹ́ẹ̀ bá pè fún mítìn pé kálàáfíà ó lè jọba, ẹ ti ṣàṣìṣe, ẹ má jẹ́ ń tàn yín. Àṣìṣe tẹ́ ẹ ṣe ni pé àwọn tí ń bẹ ní àtìmọ́lé tó jẹ́ pàṣẹ yín wọ́n fi débẹ̀, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ fi wọ́n lẹ̀. Sunday Oyèrò, ọ̀dọ́ ìlú, olórí ọ̀dọ́ ìlú tó ń pè ní Wọ̀tá àtàwọn mẹ́sàn-án. Ṣé ẹ gbàgbé pé láàrin àwọn mẹ́sàn-án yìí, mo ní bàbá àtọmọ ń bẹnu wọn. Bí wọ́n bá ṣe ń ríra wọn tínú bàbá yìí ń bàjẹ́, nírú àrùn ọmọdọ́mọ yín ọmọ bàjẹ́ ni. Àfi tẹ́ ẹ bá ṣe ń tọ́ da. Ìyá Yankí ni wọ́n ń pè ìyá kan níbẹ̀. Ntọ́ máa ń fà á tí mo máa ń fi tẹnu mọ́rọ̀ yìí ni pé ẹni tí wọ́n pa Nàfíù Amósùn, tí wọ́n pa nífọ̀nàfọ̀nṣu tí ó sì dàgbà, ẹ̀gbọ́n ẹ̀ gangan tún lẹni tẹ́ ẹ tún mú tí ń bẹ lára àwọn mẹ́sàn-án yìí. Kí lẹ fẹ́ kọ́ mọ rò láti mọ́lé tó wà? Olódùmarè ọba tí ń dájọ́ àfẹ̀yìn pínran yóò ṣèdájọ́ yín tilétilé, tẹbítẹbí, tayàtọmọ.
Àwa ń ṣòótọ́ ọ̀rọ̀ ni. Bàbá ṣòótọ́ ọ̀rọ̀ tán kẹ́ ní ká mórí wá kẹ́ gé. Olódùmarè ọba ń bẹ lọ́run tí ó ṣèdájọ́ yín. N ò tí ì jáde fágọ́ ṣàṣà, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ jáde ni. Mo ń dúró on the 25. On the 25 oṣù tá a wà yìí, bí wọn ò bá fi gbogbo wọn lẹ̀ kó tó dán the 25, pẹ́pẹ́yẹ ọ̀pọ̀n mọ́, pẹ́pẹ́yẹ ọ̀gbọ́ mọ́ pọ̀n. Wọ́n gbé yín sáyé gbọ́, kì í sì ṣèmi nìkan ni wọ́n bẹ̀rẹ̀ ètò. Èèyàn tí ó ṣètò ní social media, Olódùmarè ọba rí mi ó kéré tán èèyàn mẹ́sàn-án ní ọ̀kọ̀ọ̀kọ̀ bẹ̀rẹ̀. Nígbà tí ọba fi dijọ́ kejì, gbogbo ayé ó ti gbé. Wọ́n gbókọ yín jáde, fọ́tò yín wọ́n gbé jáde. Níjọ́ tẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ́ wọ sí ọlọ́pàá, wọ́n gbé jáde. Gbogbo ohun tẹ́ ẹ ti ṣe pátápátá, wọ́n gbé jáde síta gbangba tí gbogbo ayé ó sì rí. Wọn ò fẹ́ mọ tó fẹ́ àfẹ́ẹ̀tì lẹ́nu iṣẹ́ yín o. Ẹ ń bá ń ṣe tí ọ̀dà náà, ó yẹ kóun náà wò pé òun ò ní fara rẹ̀ rìtáyà. Ẹ ń bá ṣe tó dáa, yóò mọ̀ pé òun ò fara rẹ̀ rìtáyà. Òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni, kò sì ní ní ká mọ́ sọ òun. Ẹ fẹ́ pè fàlàáfíà lẹ́yìn àwọn tó yẹ kí kékan wà níjókòó báyìí. Ẹ fìyà já àwọn kan nínú prison, ẹ sì fẹ́ pè fàlàáfíà nílùú. Àlàáfíà tẹ́ ẹ fẹ́ pè fún ṣé ìṣèkà lẹ fẹ́ fi ṣe nu? Yọ̀tọ̀ yín ti. Ẹ wò mí dáadáa, àdìtú ọ̀rọ̀ Olódùmarè ni mí. Èmi ọmọ àlè lójú abínú ẹni, ọmọ ọkọ nílé bàbá tó bí mi lọ́mọ. Ẹ wò mí dáadáa kẹ́ ẹ tún mi wò. Ẹ wò mí kọ̀rọ̀kọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá wò mí títí tẹ́ fojú burúkú wò mí, Olódùmarè ọba a sì gbójú méjèèjì lọ́wọ́ yín, a sì gba etí yín, etí yín ó di gbọ̀n, gbogbo eyín tí ń bẹ lẹ́nu yín yóò di kíká, ẹ̀yìn apá méjèèjì yín a sì lọ rebete, ẹsẹ̀ yín méjèèjì náà a sì wọ́ wọjọ́ lọ, kò ní ṣiṣẹ́ mọ́. Spíkà tí wàá ń sọ̀rọ̀ nù yín, Olódùmarè ó wá bá ń bẹ́ spíkà náà, yóò wá já wáyà nù yín putuputu. Ẹ wàá máa wù gbénú ilé, ẹ máa wòrán òde ni, ẹ mọ̀ di ta ń wọlé bẹ́ẹ̀ ni ó ṣe rí fún yín. Gbogbo ẹ̀yin ọ̀tá ẹ̀mí àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Àgọ́ ṣàṣà ẹ̀ bá mọ̀dán wo ṣe ti gbowó ni. N ò ní dákọ báyìí, wọ́n rẹ̀kẹ́ yín ni o. On the 25 mò ń dóde. Bọ́ǹdì 25 bá pé táwọn ẹni yóò bá kú òǹbí tán wà, àṣírí pọ̀ tí wọ́n tú síta ẹ̀mí àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹ wò mí dáadáa kẹ́ ẹ tún mi wò. Pẹ́pẹ́yẹ ọ̀pọ̀ mọ́, ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. On the 27 ni wọ́n bẹ̀rẹ̀ ètò, wọ́n fún yín lọ́jọ́ méjì lé lóǹdí 25. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin amòfin gangan lẹ fẹ́ máa bàyé jẹ́? Ẹ lọ mú wọ̀tá kó omi tí wọ̀tá wà. Ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ kà sí lọ́rùn kì í ṣòun ló ṣe. Wọ́n ní ẹ̀ka rọ́bì, ẹ̀ka oríṣiríṣi ẹ̀sùn sí wọ̀tá lọ́rùn. Ó kù yín, ó kù Ọlọ́run Olódùmarè. Inú mi dùn pé mùsùlùmí ló pọ̀ jù nù yín, gbogbo ẹ̀yin ọmọ ìlú, gbogbo ẹ̀yin tẹ́ kẹ̀sùn burúkú sí wọ̀tá lẹ́sẹ̀. Ṣé ń ka àlùkùránù dáadáa báyìí? Ẹ sì ń jókòó sórí awọ, ẹ sì ń kírun, ẹ sì ń túbà, ń tọrọ ìdáríjì lọ́wọ́ Olódùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ́wọ́ sọ̀rọ̀ wọ̀tá, Olódùmarè ọba ò ní forí jìn yín, kì í ṣèpè o. Ẹ̀yin tẹ́ ẹ ní mo kọlà sóhùn, wọ́n ń padà bọ̀ fún yín. Èmi kọlà sóhùn nítorí pé mo fẹ́ kálàáfíà ọjọba nílùú yín. Mo kọlà sóhùn lóòótọ́, mo gbà bẹ́ẹ̀. Ọmọ Ọ̀yọ́ lèmi, Ọ̀yọ́ Ọ̀fẹ́ ni mí. Ẹ wò mí dáadáa kẹ́ ẹ tún mi wò. Ọ ní iye ọdún tí mo ṣiṣẹ́ lábẹ́ ọ̀pọ̀lọpọ̀. Kódà bẹ́ẹ̀ ṣe ń wo Ìkòyí òun ní Bọ́dílọ́run, ó ní iye ọdún tí mo ṣiṣẹ́ ń bẹ̀ lábẹ́ bàbá Jàgàbáànù. Ẹ̀yìn bọ́lọ́dùmarè ọba pèèyàn nílé ayé tí ọ̀ràn yàn ń ṣẹ́, ẹni tójú ẹ̀ ti rí ìlú Olódùmarè ọ̀ràn ń ṣẹ́ mọ́jẹ̀ ń tàn yín. Kò sí ìlú táwa ò ti ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ dákọ̀ ìlú kan, àwa ti ṣiṣẹ́ ń bẹ̀ àti lóríṣiríṣi experience. Kò sí nǹkan kan tí wọn ò lè fi dè yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, experience ti wà, ó ti pọ̀ dáadáa. Iná làá sì fi ṣiṣẹ́ tó Olódùmarè ọba rán wa. Kábíyèsí, mo kí yín o, wọ́n pè yín kábíyèsí. Kábíyèsí tí ń bẹ lágọ̀ọ́ ṣàṣà, Ọba Àṣìṣe Táíwò, mo kí yín. Ọmọ yín ní mo kọlà sóhùn, mo gbà pé mo kọlà sóhùn. Gbogbo ohun tẹ́ ẹ bá ní tẹ́ ẹ fẹ́ fi against mi náà lẹ́sìn fi against mi, ṣùgbọ́n wọn ò tí ì bẹ̀rẹ̀. Mò ń dúró kálàáfíà ó jọba ní kí gbogbo ẹ̀ ó lè lọ tán pátápátá. Àmọ́ báwọn kan bá kọ̀ tí wọ́n lálàáfíà ò lè jọba, pé àwọn ò ní gbà káwọn kan ó wọ̀lú Àgọ́ Ṣàṣà, wọn ò wá bẹ̀rẹ̀ ètò láìpẹ́. Ẹ wàá mọ̀ pọ́ mọ àlè ni mí lójú àbínú ẹni lóòótọ́, wọ́n jẹ́wọ́ ẹ̀ fún gbogbo yín pátápátá. Mò ń bọ̀ ni wọn ò tí ì dé. Mò ń tọwọ́ bàpò, mo ní mo fẹ́ mẹ́yẹ jáde. Ẹ wá ń béèrè lọ́wọ́ mi, ṣé ẹyẹ pupa ń lọ fẹ́ mú jáde àbí dúdú? Ṣé mo ti mú jáde ná? Ẹ bá jẹ́ mú jáde kẹ́ ẹ mọ irú ẹyẹ tí mo fẹ́ mú jáde. Mò ń bọ̀ ni wọn ò tí ì dé. Àlàáfíà mo ní kó jọba lágọ̀ọ́ Ṣàṣà nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá sì kọ̀, bẹ́ẹ̀ bá ní òní jọba, àjọ pàdé ọ̀rẹ́dà fúnra wa ni. Ẹ má jẹ́ ń tàn yín. Gbogbo ohun tẹ́ ẹ bá ní lágbára láti ṣe lórí mi, bólódùmarè ọba bá ti fún yín ṣe, kò burú o, mo gbà bẹ́ẹ̀. Olódùmarè ọba o, Olódùmarè o, Olódùmarè o, bá wa dá sọ́rọ̀ ìlú Àgọ́ Ṣàṣà. Bẹ́ẹ̀ bá ní òsín tó kàn mí, ẹ̀ ń tanra yín ni. Àfi bẹ́ẹ̀ bá lè gbélé Àgọ́ Ṣàṣà kó ń lẹ Yorùbá. Ilẹ̀ Yorùbá lèmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè ń jà fún. Bẹ́ẹ̀ bá wá ní ọkàn mi, ọkàn mi gbọ̀ngbọ̀n ọ̀ṣẹ́ wo máa ń la. Ẹ gbàgọ́ Ṣàṣà kó ń lẹ Yorùbá, ẹ gbé lọlẹ̀ Yíbò, àbí kẹ́ gbé lọlẹ̀ Fúlàní. Torí pé wọ́n sọ pé bọ́mọ àlè ìlú kan ò bá tí ì dàgbà, ìlú ọmọ tòrò ni. Bọ́mọ àlè inú ìdílé ò bá tí ì dàgbà, ìdílé ọmọ tòrò ni. Àmọ́ gẹ́rẹ́ tọ́mọ àlè bẹ́ẹ̀ bá ti dàgbà, tó bá ti tójú bọ́, nǹkan bàjẹ́, nǹkan yan. Ọmọ àlè Àgọ́ Ṣàṣà ń lọ dàgbà. Bẹ́ẹ̀ ni ńlàgọ́ Ṣàṣà fi dàrú, yóò sì tùbà, yóò túṣẹ láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn tẹ́ ẹ léṣẹ́yìn odi ìlú bẹ́ẹ̀ bá pè wọ́n wọlé padà, kò sí mítìn kankan tẹ́ ẹ fẹ́ ṣe. Bí ẹ bá pe gbogbo àwọn tó wà látìmọ́lé yín kí wọ́n wọlé, kí wọ́n jókòó níbi mítìn, kò sí mítìn tẹ́ ẹ fẹ́ ṣe. Èmi ò ní kẹ́ ẹ má ṣe mítìn, àmọ́ kò gbọ́dọ̀ ṣe èèyàn kankan látìmọ́lé tẹ́ ẹ fi ṣèpàdé tẹ́ ẹ fẹ́ ṣe. Bọ́ bá jẹ́ Wednesday, bọ́ jẹ́ Monday, bọ́ jẹ́ gbà kan lẹ fẹ́ ṣe mítìn ni, ẹ̀ ń tanra yín ni. Bẹ́ẹ̀ bá ṣe mítìn kò ní ṣọ̀ṣídì, nítorí báwọn kan ń bẹ láti mọ́lé. Ṣé ẹ sì mọ̀ pé ẹ ti tàjẹ̀ èèyàn lẹ̀? Ẹni tẹ́ tàjẹ̀ ẹ lẹ̀, ẹ gbọ́dọ̀ wá wọ̀rọ̀ kọ́ kẹ́ ẹ fi ṣàdá kẹ́ ẹ túbá. Bẹ́ẹ̀ bá sì túbá, ẹ gbọ́dọ̀ ronúpìwàdà. Àpẹẹrẹ pé ronúpìwàdà ni pé ìyàwó àtọmọ ẹ̀ ò gbọ́dọ̀ jìyà mọ́. Ìyàwó àtọmọ Nàfíù Amósùn ò gbọ́dọ̀ jìyà mọ́ títí láéláé, gbọ́dọ̀ wá nǹkan kan ṣe fún wọn tó dáa. Ìgbà náà lẹ wá lè tọrọ dáríjìn lọ́wọ́ Olódùmarè tó lè dáríjìn yín. Ẹ tàjẹ̀ èèyàn lẹ̀, ẹ wá sọ pé ẹ fẹ́ ṣe rere nílé ayé, ẹ fẹ́ ṣe rere nílùú Àgọ́ Ṣàṣà, kò ṣeé ṣe, ẹ má jẹ́ ń tàn yín. Àà, ṣé ẹ lẹ́mìí Ọlọ́run nínú ni gbẹ̀yìn tẹ̀ ń sọ pé wọ́n sunlé yín, wọ́n sun ọkọ yín? Ṣé ẹ mọ̀ pé èèyàn tẹ́ ẹ pa ẹ̀mí rẹ̀ kò ṣeé dá padà sílé ayé mọ́? Ó kù yín, ó kù Olódùmarè. Béèyàn kan ò bá lè dá yín mú, abẹ́ Olódùmarè lẹ́wà, Olódùmarè á sì mú yín tìrantìran. Èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè mọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ mọ nǹkan kan, ó dàbí pé ẹ mọ̀ pé Olódùmarè ń bẹ. Kí ló dé? DPO, DCO, Òpókíà, kí ló kàn yín? Ṣèbẹ́yìn lẹ̀ ń fa àwọn èèyàn pamọ́, ẹ̀yin lẹ̀ ń transfer wọn sábẹ́kúta. Ẹ lọ rèé gbà wọ́n padà kí wọ́n padà wọ̀lú. Bí wọ́n bá wọ̀lú, nítorí yẹ kẹ́ ẹ ṣe ẹ̀ ṣe, ẹ̀ ń fi ẹ̀tẹ́lẹ̀ ń pa làpálàpá. Ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ gbà wọ́n tí ń bẹ láti mọ́lé, bẹ́ẹ̀ bá lágbára ẹ̀ kẹ́ ẹ gbà wọ́n wọ̀lú padà. Kẹ́ wá pè fún gbogbo ọmọ ìlú tó ti fọ́n dàgbé nígbà tí wọ́n fẹ́ pa wọ́n, tí wọ́n fẹ́ arrest wọn. Ǹbẹ́yìn náà lẹ fẹ́ máa arrest wọn. Ẹ pè gbogbo wọn padà kí wọ́n wọ̀lú. Bí wọ́n bá ilé wọ̀lú tán, ẹ wá pè fún pàdé kí gbogbo ìlú wá jọ ṣèpàdé pẹ̀lú yín, kí inú gbogbo èèyàn dùn, kẹ́ wá mọ bẹ́ẹ̀ ṣe ṣe. Lẹ́yìn èyí lẹ lè lọ láwọn adájọ́ tó rẹ́jọ́ ń bẹ nílé ẹjọ́, wọ́n wàá mọ tí wọ́n ó ṣe. Kí ló dé? Wọ́n jáde fún yín tán. Eré lẹ́ pè. Gbogbo ohun tí ẹ̀yin gan ọmọ páwọn èèyàn mọ̀ ń pa yín làwa ó sọ jáde, ẹ má jẹ́ ń tàn yín. Ẹ tètè rán àwọn bọ́ìsì yín Kẹ́ rán wọn tẹ̀lé wa. Ẹ fẹ́ rí ìbínú Olódùmarè, ẹ fẹ́ rí ìbínú Olódùmarè ọba tó dákó wa wá sílé ayé. Ẹ máa ṣe, ẹ máa ṣe ìṣó nítorí owó, torí owó. Ẹ wo iye ọdún tẹ́ ẹ ti lò ń sáfíìsì, ẹ fẹ́ bàjẹ́, ẹ tètè yá bàjẹ́ o. Olódùmarè, jẹ́ ń ṣàdúrà kan fún yín. Olódùmarè ọba ò ní ṣe yín lẹ́ni tí ó fojú ọwọ́ ṣiṣẹ́ tí ó fẹ̀yìn ẹ̀ dànù. Ẹ má ṣàmì ìgbésẹ̀ làmí ẹ̀ níta ẹ bá ṣe ni ó dìtàmì gbádùn àwọn ọba ṣiṣẹ́ fún yín àbí ò ní ṣiṣẹ́. Àwọn mẹ́sàn-án àwọn Yankee on the 25 wọ́n gbọ́dọ̀ jáde. Sunday Wọ́tá Oyèrò wọ́n gbọ́dọ̀ jáde kó tó dán the 25 àbọ̀ on the 25. Báwọn olóyìnbó bá sọ, wọ́n sọ pé on or before 25. Tí ó bá jáde, wọ́n jáde tán fún yín. Wọn ò jáde tẹ́lẹ̀, wọ́n ṣètò bá láàfíà ó ṣèjọba ni. Wọn ò tẹ́sẹ́nikẹ́ni lára, wọ́n wàá tẹ̀ sí gbogbo yín lára. Wọ́n bẹ̀rẹ̀ látòrí kábíyèsí Àṣìṣì Táíwò, wọ́n sọ lórí bàbá Akíìmù Àdìgún Sokopao, wọ́n sọ lórí àwọn ọmọ ìlú táwọn náà bá jẹ̀bi, wọ́n sọ lórí ẹnikẹ́ni. Wọ́n wàá gbé àwọn ẹ̀rí àrídájú, wọ́n máa fi sí fọ́nrán, wọ́n máa fi sí social media, gbogbo ayé ni wọ́n máa bá wa dá. Látọ̀ǹdì 27 lọ ni ó ti bẹ̀rẹ̀. Ẹ rán àwọn bọ́ìsì yín sí wa bẹ́ẹ̀ ṣe máa ń rán wọn. Ẹ ti rán wọn sí wa tipẹ́tipẹ́, a sì ti rí wọ́n ti ṣiṣẹ́ oríṣiríṣi. Àmọ́ bọ́lódùmarè ọba pani nílé ayé, kò ṣẹ̀dá tó lè pààyàn. Ẹ má jẹ́ ń tàn yín. Ẹ dákun, ẹ jẹ́ ń ṣẹnu ní dédé sí bíbà yìí kí n má sọ̀rọ̀ jù. Ìpókíà sọ yẹ kí n sọ̀rọ̀ yín lásìkò yìí àbí ọ̀yẹ́ sọ. Yíṣà Ọláníyan. Kí ni mò ń wò yìí? Sẹ́ni tó fi Yíṣà Ọláníyan síbẹ̀ náà ló fi Àṣìṣì Táíwò bẹ́ẹ̀ ni? Àbí kí ni mò ń wò yìí? Bàbá, sẹ́yìn lẹ fẹ́ jabọ̀ afọbajẹ ní ilẹ̀ Ànàgó ni? N ò tí ì ní sọ̀rọ̀ nípa ẹ̀. Mò ń padà bọ̀. Wọ́n ṣiṣẹ́ ìwádìí kékeré ní tí mo rí t'Olódùmarè fi hàn mí. Ó lágbára. Kábíyèsí odò Adó-Odò, kí lẹ̀ ń wá? Kábíyèsí Adó-Odò, ẹ má gbàbọ̀dè fáwọn ọmọ ìyá yín. Wọ́n jáde fún yín, ẹ̀rù ó bà yín kábíyèsí. Mo forí balẹ̀ forí adé o. Kábíyèsí, tẹ́ bá ti gbàbọ̀dè, àwa ó jáde fún yín ilẹ̀ Yorùbá, kì í ṣe èmi nìkan. Mo ń lọ, mo ń bọ̀, ẹ bá ní mọ́ bọ̀ ní òde ni wọn ò ní dé bá láṣẹ Èdùmàrè. Yín olólùfẹ́ mi, ó yá, ẹgbà kò tí yẹn lọ́mọ rẹ̀ ṣe nǹkan tẹ́ ẹ bá ń ṣe. Bí n bá tún ti dé, wọn pè yẹn, ẹ sì jẹ́ mi, èmi ni wọ́n máa wá, èyí ni wọ́n sì máa bá. Ó kí gbogbo yín o, ẹ kú kàlẹ̀.